إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Atọrọ salatu fanabuwa Muhammad sallallahu alaihi wasallam. Kí Ọlọ́run Ọlọ́run kí mọ́ bá wọn sọ̀hábọ̀ ṣe Ọlọ́run, àwọn ará ilé ṣe Ọlọ́run ọba, kí mọ́ bá oníkálùkù wa lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. A ní tẹ̀síwájú lórí tafsir Suratul Baqara. A máa bẹ̀rẹ̀ lórí àyà 45, ọ̀nà ní verse 45. Allah Allah subhanahu wa ta'ala ó ní: wasta'inu bis-sabri was-salah wa innaha lakabiratun illa 'alal khashi'in. Alladhina yadhunnuna annahum mulaqu rabbihim wa annahum ilayhi raji'un. Ya bani Isra'ila اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين. واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون. Allah subhanahu wa ta'ala lẹ́yìn ìgbà tí ó ń bá wa mùsùlùmí, ó ń bá wa sọ̀rọ̀ láti lè kẹ́kọ̀ọ́ lórí ìtọ́lọ́run fi bá àwọn Yẹ̀húdí sọ̀rọ̀ àti àwọn Nasara, àwọn Banu Isra'ila, tó sì sọ fún wa nípa àwọn ìwà tí ó dá tí ń bẹ lára wọn, bí ìmọ̀ dáwọ́bò òdodo mọ́lẹ̀, bákan náà ìmọ̀ fi dúdú pé funfun, léyìí tó mú wọn láti wọ́n juwọ́lẹ̀ fánàbíwa Muhammad sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí ànábì gbẹ̀yìn, léyìí tó mú wọn láti lè kọ̀yìn sí Al-Qur'ani gẹ́gẹ́ bí tírà Ọlọ́run ọba gbẹ̀yìn tí gbogbo ẹ̀dá gbọ́dọ̀ nígbàgbọ́ sí tí wọ́n sì mọ́ mọ́fìnú bẹ̀lò. Lẹ́yìn náà Ọlọ́run Allah subhanahu wa ta'ala wá ní wasta'inu bis-sabri was-salah. Ọlọ́run ní ẹ̀yin mùsùlùmí, ẹ máa wá ìrànlọ́wọ́, al-isti'ana, ìyẹn ni ká wá ìrànlọ́wọ́, ká wá àtìlẹ́yìn, ká wá àgbéga, àlékún oore lórí oore tí ń bẹ kó máa lékún, oore tí ò tí ìṣẹ̀lẹ̀ kó lè bá lè tẹ̀ wá lọ́wọ́. Ọlọ́run ní wasta'inu bis-sabri was-salah. Ọlọ́run ní ẹ máa wá ìrànlọ́wọ́ látara ìrun kíkí àti ìmá ṣe sùúrù, ìmá ṣe ìfaradà. Wa innaha lakabiratun. Ọlọ́run ní ẹ̀rí ìmá ṣe sùúrù yìí, bákan náà àti ìmá ṣe ìfaradà, Nǹkan tó lé ní o. Illa ala al-khashi'in. Àmọ́ kò ní lè fún àwọn tó dá sí wípé wọ́n jura alẹ̀ fún fi Ọlọ́run, tí wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run. Ọlọ́run tó kò ní lè fún wọn. Yóò mọ̀ lè fún gbogbo ẹnikẹ́ni tọ́kàn rẹ̀ bá le, kò juwọ́lẹ̀ fún fi Ọlọ́run, kò pa òfin Ọlọ́run ọba mọ́, yóò mọ̀ lè fún. Nínú áyà yìí, a rí wípé Ọlọ́run ọba náà, ẹ̀kọ́ tó kọ́ wa wọn náà ni wípé a lè wá ìrànlọ́wọ́ lọ síbi nǹkan míì lẹ́yìn Ọlọ́run, gẹ́gẹ́ bọ́lọ̀ ṣe pa wá láṣẹ ká máa wá ìrànlọ́wọ́ látara ìmọ̀ kínú àti ìmọ̀ ṣe sùúrù. Ajá sí wípé a lè wá ìrànlọ́wọ́ lọ́wọ́ nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ṣùgbọ́n nǹkan míì tá wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ rẹ̀ yìí yóò já sí wípé lórí nǹkan tí nǹkan náà ní kápá láti lè ṣe. Bí àpẹẹrẹ, a fẹ́ mú nǹkan, a wá pé ọmọ wa, ọmọ mi Abdullahi bá mú wá, ọmọ mi Aisha bá mú wá. Awó lè mú, yálà bóyá rí wípé nǹkan yìí jìnà sí wa ní, àbí àti ẹ̀rójú láti dìde níbi tá a wà ní, àbí àti ẹ̀ ní àlàáfíà tó ní, a wá wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ ọmọ wa kó bá wa mú. Eléyìí kò sí láì fi níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni bóyá ká fẹ́ gbé nǹkan ẹ̀rí, àbá fẹ́ ṣe nǹkan débi wípé tá a bá fẹ́ tajà, ṣùgbọ́n a ní àsìkò, a ní ààyè láti jókòó tí ta fẹ́ tà, a lè wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, yálà lọ́kùnrin làbí lóbìnrin, kó bá wa tà á, kó sì kówó lé wa lọ́wọ́. Gbogbo eléyìí kò sí láì fi níbẹ̀, torí pé nínú nǹkan tọ́mọ ẹ̀dẹ́ ènìyàn tó ní kápá tó lè ṣe fún wa ni. So ká wá ìrànlọ́wọ́ lọ́sọ́dọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn àbí lọ́dọ̀ nǹkan míì léyìí tó dá sí wípé nǹkan yìí ó ní kápá àti lè ṣe, agbára ń bẹ lọ́dọ̀ rẹ̀ láti lè ṣe fún wa, kò sí láì fi níbẹ̀. Yìí la fi múrò àwọn àpẹẹrẹ yìí wá. Ṣùgbọ́n àlẹ́tọ̀ ká wá ìrànlọ́wọ́ lórí tá a mọ̀ wípé ó ju agbára ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ. Ká má ti sọ àwọn nǹkan míì tí ò lẹ́mìí, àbí nǹkan míì tó lẹ́mìí tí ò sí làákàyè fún, tí ò sí kápá lọ́dọ̀ wọn. Ìyẹn la fi lẹ́tọ̀ọ́ ká wà lẹ́kọ̀ọ́, ká wá ní pé àwọn wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ àfáà kan tí ń bẹ lọ́yọ̀ọ́, àbí tí ń bẹ lọrin, àbí ń bẹ lábújá. Àfáà yìí ń bẹ lábújá, kò tí ì kú, ká mọ́ wá pé orúkọ rẹ̀, àwa sì ń bẹ lẹ́kọ̀ọ́. Àfáà lágbájá, ṣàánú mi. Àfáà lágbájá, bá mú nǹkan yìí, kíní yìí bá mú kúrò lára mi, ara yìí pọ̀, ìnira yìí pọ̀. A rí pé bẹ́ẹ̀ nìyí tí bá ń bẹ lọ́dọ̀ wa gan kò ní kápá láti lè mẹ́lẹ̀ yìí kúrò. Ká má ti wà sọ pé ẹni yóò tiẹ̀ tún wá sí ní agbègbè wa, kò ní kápá, kò lágbára, kò ní tó lè ṣe lórí ẹ̀. Ká má ti wà sọ wípé a tún mọ́ wá dájú ọ̀rọ̀ báyìí kọ àwọn tí ò tiẹ̀ tún wá sí láyé, tí wọ́n ti kú. Ìyẹn lẹ́rẹ̀ lómi yóò mọ́ wá orúkọ àfá Ibrahim Niasse gbàmí, àbíkọ́ mọ́ orúkọ nínú àwọn ànábì, ànábì Muhammadu gbàmí, Jésù gbàmí, Jésù làmí, Jésù ràn mí ṣe, Ibrahim làmí, àbí wọn pé náà màláíkà Ọlọ́run Jìbìrìlù làmí, Jìbìrìlù tí mo fẹ́ ṣe fún mi. Àwọn nǹkan wọ̀nyí tá ń pè yìí, ẹ̀rí ẹ̀dá ni wọ́n gẹ́gẹ́ báwa náà ṣe jẹ́dá. Wọn ò ní kápá bó ṣe wulẹ̀ kó mọ láti lè ṣe àtìlẹ́yìn fún wa, láti lè ràn wá lọ́wọ́. Sọ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ládájú rẹ̀ kọ. Sí irú ọ̀nà yìí kọ́ láàmọ́ ń bá wa ìrànlọ́wọ́. Ọlọ́run ní wasta'inu bis-sabri was-salah. Ọlọ́run ní ẹ máa wá ìrànlọ́wọ́ pẹ̀lú ìṣe sùúrù àti ìṣe ìfaradà lọ fún Ọlọ́run. Kí là ń pè ní sùúrù? Òun náà ni habsu nafsi, ká de ẹ̀mí ara wa mọ́lẹ̀. Ọ̀nà mẹ́ta wá ní ọmọ gbà dé ẹ̀mí ara rẹ̀ mọ́lẹ̀. Ká de ẹ̀mí ara wa mọ́lẹ̀ ala ta'ati Rahman, lórí ìmọ̀ tẹ̀lé àṣẹ Ọlọ́run tọ́nà bá pa wá láṣẹ pé kan báyìí ní ká ṣe. Kó rọrùn bí àwẹ̀ gbígbà, bí ìmọ̀ jẹ halali, Ìmá mú haram, ìmá mú halali, ìmá wọṣọ pẹ̀lú òfin Ọlọ́run, ìmá tẹ̀lé òfin Ọlọ́run, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn àṣẹ tọ́lọ́run tó pa wá, ìmá kírun, ìmá yọ zaka. A ṣe sùúrù, a ṣe ìfaradà ni, torí pé kódà òun ni sùúrù tó le jù. Tó bá ní sùúrù wo ló le jù tí yẹn máa ń ṣe, òun náà ni sùúrù tí yẹn máa ń ṣe lórí pé yẹn ń tẹ̀lé òfin Ọlọ́run. Tá a bá wò ó, a rí wípé sùúrù yìí, àkọ́kọ́ àǹfààní tí ó bí fún ni àbí ìnira tó ń bẹ́ẹ̀bẹ́, òun náà ni wípé yóò káwọ́ wa kò, a kó ara wa dúró, a rí bàjẹ́, a ní lè ṣe. Kìí ṣe pàwá káwa dúró nìkan, ìká ara wa dúró ta tún kára dúró yìí, a tún wá ṣe tọ́lọ́run tún ní ká tún ṣe. Lórí ẹsẹ̀ ọ̀nà méjì, òun náà ní ìṣe sùúrù, ìṣe ìfaradà lórí àṣẹ Ọlọ́run tọ́lọ́run bá pa wá láṣẹ. Ọ̀nà méjì la bùkátà láti lò ó. Ẹlẹ́ẹ̀kejì nínú sùúrù àti ìfaradà, òun náà ní as-sabru ala ma'siyatillah. Ká ṣe sùúrù, ká ṣe ìfaradà níbi ìmá tako òfin Ọlọ́run. Ọlọ́run ní a máa mutí, a ṣe sùúrù, a kóra dúró, a sì ní débẹ̀. Ká má ṣe ṣìnà, ká má ṣe àgbèrè, ká má jalè, ká má pa nǹkan míì papọ̀ níbi ìjọsìn fọ́lọ́run, ká má pẹ̀lú míì lẹ́yìn Ọlọ́run, ká má pe Muhammadu, ká má pe Isa, ká má pe àfáà, ká má pe pásítọ̀. Ọlọ́run bá nìkan ni ká máa pè. Ìṣe sùúrù ni eléyìí làwọn ẹlòmí ò ní lẹ́ẹ̀fì rí wọn nígbà tán bá lọ, tán bá bọ̀, tí wọ́n ń sin lọ́run bó ṣe yẹ kí wọ́n sin lọ́run, wọ́n wá ṣẹ́rí kúrò níbi ìlànà Ọlọ́run. Wọ́n ní àtẹ ẹ̀kú pépépépé láti jẹ́ ìgbà tó dá wa lóhùn, ẹ̀kí lọ́wọ́ kù? Ẹjá lọ ilé Yẹmí wò. Wọ́n mọ̀ á lọ, wọ́n mọ̀ á bọ̀, wọ́n mọ̀ á dá wọn káàkiri bí màálù, bí àgùntàn. Sùúrù tí wọ́n lè ṣe pẹ̀lú Ọlọ́run, wọ́n padà wá ṣe pẹ̀lọ́dọ̀ nǹkan tí ó tọ́ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. So ìṣe sùúrù kúrò níbi ẹ̀ṣẹ̀ kò rọrùn lóòótọ́, ṣùgbọ́n ṣe sùúrù lórí ẹ̀. Ọlọ́run ní wa innaha lakabiratun, Ọlọ́run tó lé ní, ó lé lóòótọ́, ṣùgbọ́n kò lè fún gbogbo ẹni tó bá jẹ́ nígbàgbọ́ òdodo tó jẹ́ ní Ọlọ́run, kò lè lè fún wọn. Ìran kan nìyí tó jẹ́ ìran ẹlẹ́ẹ̀kejì nínú ìran ìṣe sùúrù àti ìṣe faradà. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni as-sabru ala aqdarillahi al-mu'lima. Ká ṣe sùúrù, ká ní faradà lórí àwọn nǹkan tá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run bó tí fún wa, àbí tá àti ẹ̀tọrọ tó gbé fún wa. Àbímọ, àtọrọ kọ́lọ́run kó pa wọ́n, ṣùgbọ́n náà mú nínú wọn lọ. Ọkùnrin ni wá, a ń tọrọ ká níyàwó, Ọlọ́run ti yọ̀ǹda fún wa. Obìnrin ni wá, a ń tọrọ kọ́lọ́run kó fún wa lọ́kọ gidi. Ẹni tọ́lọ́run bá gbé kò wá, àdánwò ọkọ ni. Bí ṣe ń kù wá ń ṣe lọ́sàn, bẹ́ẹ̀ ló ń kù wá, ló ń gbá wa lójú, ló ń gbá wa ní gbogbo tí yẹn ṣe fún ìyàwó ẹni, gbogbo ẹni máa ṣe fún wa. Ìgbà míì tó bá ṣẹlẹ̀ sí ni, tí ń tá àlérò bá ṣẹlẹ̀ sí ni, mùsùlùmí á ṣe ìfaradà lórí ẹ̀. Ìyẹn láti máa rí nígbà míì, ẹni tá a lérò ipò yẹ kó kú kò ní kú, ẹni tá a lérò ní ó kú. Ìgbà míì láti máa rí ní tá a lérò wípé nǹkan yìí ó yẹ kó fún wa lérè rẹpẹtẹ nínú òwò, a rí kí bá a ṣe lọ bá a ṣe bọ̀, a lè mọ́ jèrè kankan níbẹ̀. Ó ju agbára wa lọ. Kò sọ́mọ ẹ̀dẹ́ ènìyàn kan tọ́lọ́wọ́n bò ní bà nínú jẹ́, bẹ́ẹ̀ sì kò sẹ́ tọ́lọ́wọ́n bò ní dùn nínú, kò sí. So a mọ̀ wá ṣe sùúrù lórí eléyìí. Ọlọ́run ní wala nabluwannakum bishay'in minal khawfi wal ju'. Ọlọ́run ní a máa dán yín wò, a máa fi dán yín wò, bishay'in, pẹ̀lú kankan, minal khawfi, a máa fi ìbẹ̀rù, yẹn ní kẹ́ ẹ máa bẹ̀rù nǹkan tó dá sí wípé aburú tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ sí yín, ẹ máa wá níbẹ̀rù lórí ẹ̀, ẹ máa níbẹ̀rù lórí ẹ̀ kó má bàa ṣẹlẹ̀. Ìbẹ̀rù yóò wá pọ̀. Wal-ju'i, bákan náà ebi, a máa fi bí dán yín wò. Wa naqsin minal amwali wa thamarat, Kẹ́mì yí máa dínkù. A máa fi ẹ̀mí, a máa fi dán yín wò. Yẹn ni pé a máa mú nínú yín, nínú ọmọ, nínú ìyàwó, nínú ọkọ, nínú bàbá, nínú mọ̀lẹ́bí, a máa fi dán yín wò. Wàsàmọ̀rọ́ọ̀tì, bákan náà a máa fi dán yín wò, kẹ́ẹ̀ṣòwò kẹ́ẹ̀ má jèrè. Ọlọ́run ló mọ̀ fi dán wò. Ọlọ́run ní ṣùgbọ́n wà bá ṣe sọ̀bìrín. Ọlọ́run wa Muhammad sallallahu alaihi wasallam, mọ́ fún ní ìró dùnú, àlùjánnà mọ́ jẹ́ ti wọn, ìkẹ́ Ọlọ́run mọ́ jẹ́ ti wọn. Alladhina idha asabatihum musiba, ó làwọn tó dá sí pé gbogbo àkígbà tó wọn náà bá dán wọn wò, tádánwò bá dé, tí n tí wọn ò fẹ́ tó ṣẹlẹ̀ sí wọn, ìtọ́sí tọrọ Ọlọ́run kò tí fún wọn. Qalu inna lillahi wa inna ilayhi raji'un. Wọ́n máa sọ báyìí pé inna lillahi, gbogbo apáta Ọlọ́run ló ní wá, àtàwà àtàwọn tó ti mú lọ, àtàwà àti dúkìá táàrí, àtàwà àti èrè tọ́lọ́run bó kò sí fún wa, àwọn Ọlọ́run ló ní gbogbo wa. Wa inna ilayhi raji'un, ọ̀dọ̀ Ọlọ́run náà láti ṣe rí padà sí. Èyí ló fi dá sí pé mùsùlùmí, ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí, a gbọ́dọ̀ rí pé à ń ṣe sùúrù, à ń ṣe ìfaradà lórí ẹ̀. Ká ṣe sùúrù lórí àṣẹ Ọlọ́run tó bá pa wá láṣẹ, tó bá ní ká ṣe, ká ṣe. Bẹ́ẹ̀ ni tó bá ní ká má ṣe, ká ṣe sùúrù lórí ẹ̀, ká jìnà sí. Ẹlẹ́ẹ̀kẹta, ká ṣe sùúrù, ká ní faradà lórí pé n tá fẹ́ tí ò fún wa, n tá fẹ́, n tá tọrọ tó ń fún wa, ká ṣe sùúrù lórí ẹ̀. Ọlọ́run ní wasta'inu bis-sabri, Ọlọ́run ní ẹ máa ṣe sùúrù, ẹ máa wáyé ìrànlọ́wọ́ látara sùúrù, was-sala, àti ìmá kírun, ìrun ọ̀ranyàn, ìrun náfílà. Gbogbo gbàkígbà tí mùsùlùmí tí ìṣòro bá dájúkọ, àbóhùn náà dájúkọ ìṣòro, kó mú náfílà wá, kó fi bẹ̀ lọ́wọ́, kó súnmọ́ Ọlọ́run ọba látara rẹ̀. Ìrun ní táà fi súnmọ́ Ọlọ́run ọba jù. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó fún wa, ó ní gbogbo àkígbà tá a bá ti fẹ́ dáwọ́ lé nǹkan nínú àwọn àlámọ̀rí tó tóbi lórí ẹ̀mí wa, ká súnmọ́ Ọlọ́run, ká yan náfílà rákà méjì. Tá a bá ti sálámà tán, ká wá ṣe àdúwà, du'a ul istikhara, ká bẹ Ọlọ́run ọba, ká tọrọ tá a fẹ́, ká sì bẹ Ọlọ́run ọba lórí tá a fẹ́. Ó ní pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run yóò yọ̀ǹda fún wa. Bọ́lọ́run bá ní fún wa ní tí a tọrọ, yóò fún wa ní tó lóore jù lọ. So mùsùlùmí, látara ìrun táǹkì, Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala yóò máa tì wá lẹ́yìn, yóò máa ṣe àránṣe fún wa. Yẹn làwa náà ó fi máa kírun, ká máa kírun lásìkò, ká kírun wákàtí márààrún. Inú ọ̀nà tá a mọ́ gbà rí orí lọ́dọ̀ Ọlọ́run Ọba ni. Wa innaha lakabiratun, Ọlọ́run tí wọ́n ní ẹ̀rí ìṣe sùúrù, ìṣe ìfaradà, ìmá kírun in tó lè ní o, wàláhì ó lè lóòtọ́. Lakabiratun, ó lè mẹ́lòmí títí títí tó fi fi ìrun lẹ̀ ní ó fi kírun mọ́. Kí ló dé? Ah, irun yẹn, wàhálà irun yẹn ti pọ̀jù. Ah, nígbàtí ń pọ̀ lọ́wọ́, ìmọ̀ wá kírun lẹ́ẹ̀ máa lójúmọ́. Yẹn ló mẹ́lòmí tó lọ jójú ọ̀yà ojú ẹlẹ́sìn. Yẹn ló mẹ́lòmí yóò mọ̀ sá fún kẹ̀kẹ́, yóò mọ̀ kọlu tírélà. Yẹn ló mẹ́lòmí tó lóun ò sin Ọlọ́run ọba, eléyìí le jù, yóò máa sin tọ́lọ́run ọba dá. Man lam ya'budillaha, man lam ya'budil khaliq ya'budil makhluqa. Ẹni tó bá lóun ò ní sin Ọlọ́run, yóò mọ̀ sin tọ́lọ́run ọba dá ni. Bí ẹ bá lóun ò ní sin Ọlọ́run ọba adẹ́dà, yóò sì mọ̀ sin tọ́lọ́run dá. Ọlọ́run ní ẹ̀rí ìjọsìn yìí ó le, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ ó le lẹ́mìí àwọn èèyàn kan ni. Wa innaha lakabiratun illa ala al-khashi'in, àmọ́ kò le fún àwọn al-khashi'in, àwọn olùpáyọ̀ Ọlọ́run, àwọn olùbẹ̀rù Ọlọ́run. Alladhina idha dhukira Allaha, àwọn tó dá sí pé idha dhukira Allahu, tí wọ́n bá rántí Ọlọ́run ọba, tó sọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn, wajilat qulubuhum, ọkàn wọn yóò gbọ̀n rìrì, ìbẹ̀rù Ọlọ́run ọba yóò dé sórí ọkàn wọn, oríkèríkè ara wọn yóò karati. Wa idha tuliyati alayhim ayatuhu, bẹ́ẹ̀ náà ni tó máa ń sọ fún wọn nípa àwọn àmì Ọlọ́run, tó ń ka Al-Qur'ani fún wọn, Tó ń sọ fún wọn, Ọlọ́run ló délé, ló délé, ló délé. Zadatuhum imana, èyí tí wọ́n gbọ́ yóò máa lékún ìgbàgbọ́ lórí ọkàn wọn. Wa ala rabbihim yatawakkalun. Àwọn ẹni wọ̀nyí wọ́n sì máa gbára lọ́lọ́wọ́n ọba lórí ẹ̀. Wọ́n fẹ̀yìntì Ọlọ́run, wọ́n gbára lé alámọ̀rí wọn, wá dájú ẹ̀kọ́ lọ́wọ́. Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó tún wá tẹ̀síwájú fún wa. Ọlọ́run ní ẹ̀rí ká wá ìrànlọ́wọ́ pẹ̀lú sùúrù àti ìmọ̀ kírun, ṣùgbọ́n eléyìí ó lè fún gbogbo ẹnikẹ́ni tó dá sí wípé wọ́n ìbá páyọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n tó bá ń páyọ̀ Ọlọ́run, Ọlọ́run kò ní lè fún wọn. Ọlọ́run tó wá ṣàlàyé irú àwọn ẹni náà fún wa tó dá sí wípé lóòótọ́ wọ́n páyọ̀ Ọlọ́run. Ọlọ́run ní alladhina yadhunnuna annahum mulaqu rabbihim wa annahum ilayhi raji'un. Ọlọ́run ní alladhina, Ọlọ́run ní àwọn ẹni wọ̀nyí olùwọ́n tó dá sí pé yadhunnuna, ó jókòó lórí ọkàn wọn, àmọ̀dájú ń bẹ lọ́dọ̀ wọn, annahum mulaqu rabbihim, pé àwọn pàdé Ọlọ́run ọba wọn. Yẹn ni pé ọjọ́ kan bẹ tí àwọn ó bẹ níwájú Ọlọ́run, àwọn máa ṣe ìṣirò ní táwọn wálé ayé wá ṣe, ní táwọn ṣe nílé ayé nínú ìjọsìn, nínú ìwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àmánà táwọn ọmọ òjíṣẹ́ fọ́lọ́run ọba. Ní tá a ṣe nìyí, èrò tá a kí nìyí, àwẹ̀ tá a gbà nìyí, a pò òfin Kùránì mọ́, a tẹ̀lé Ànábì rẹ̀. Àwọn ẹni wọ̀nyí ó dá wọn lójú bẹ́ẹ̀ pé ìjọ kan bẹ táwọn pàdé Ọlọ́run ọba wọn. Wa annahum ilayhi raji'un. Bákan náà àwọn ẹni wọ̀nyí wọ́n tó nígbàgbọ́ wípé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ọ̀dọ̀ rẹ̀ lóníkálùkù wọ́n padà ṣẹ́rí sí. Áyà yìí á tún mọ́ ọkọ́ nínú ẹ̀ nípa wípé ọjọ́ al-qiyamah ń bẹ, yawm al-qiyamah ń bẹ, ọjọ́ ìgbédìde, ọjọ́ ìṣirò. Ẹ̀rì gbogbo ẹ̀sìn pátá ló fẹ́ lókò lórí ọjọ́ ìṣirò, ọjọ́ ẹ̀san. Kódà àwọn babaláwo tó ń gbà pé ìyẹn náà wọ́n ní ẹ̀sìn ìbílẹ̀, wọ́n gbà pé ọjọ́ ìṣirò ń bẹ. Bó bá jẹ́ ìjá sí pé kìí ṣe ìròyìn bọ́nà ṣe ìròyìn rẹ̀ làwọn nígbàgbọ́ rẹ̀. Ká má ti wà sọ àwọn Christian àbáwọn Jews. Ṣùgbọ́n àwọn kan ò gbà. Àwọn ta ni? Wọ́n máa ń pa àwọn lẹ́yìn ní àdáhàríyà, ashabu dahar. Àwọn gbà pé kò sọ́jọ́ ṣírò. Wọ́n gbà pé ẹni bá ṣe dá láyé nínú ọmọ ẹ̀dẹ́ ènìyàn, tásìkò òkú bá tó ti kú, tó sì jẹ́ ní dáadáa, Ọlọ́run ó fi dá nǹkan tó dá sáyé padà, owó ti lọ́nà. Tó túmọ̀ sí pé ìfidá tó dá sílé ayé, ẹ̀san tí ẹnu. Wọ́n lápẹẹrẹ bẹ́ẹ̀ lẹ́fì máa rí bí fáànù, bí fóònù, bí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn kan tá ń lò. Ṣùgbọ́n àwọn tó bá ṣe dá tó wọn ò ṣe dá, wọn ò sí lọ́wọ́. Àwọn ẹni wọ̀nyí wọ́n gbà pé Ọlọ́run ó dá padà sílé ayé, yóò fi dá nǹkan tí ò dá, bí igi ìdáná táà fi máa ń kó náà. Subhanallah. Ẹ̀rì eléyìí tí wọ́n sọ irọ́ ni o. Ọjọ́ alkiyama ń bẹ, ìyẹn gbọ́dọ̀ nígbàgbọ́ sí ọjọ́ alkiyama ń bẹ. Àwọn kan wọ́n pọ̀ ní Jáfàríyà nínú àwọn túrùkù Sùfíyà, àwọn lànà Súfí, àwọn náà lérò ìgbàgbọ́ tá a sọ yìí táwọn Dàríyà ní kí gbogbo ẹ̀ ojúlé ayé ní àná. Ah, ó jù bẹ́ẹ̀ lọ, wallahi ó jù bẹ́ẹ̀ lọ. Ọjọ́ alkiyama ń bẹ. Nínú òpó ìgbàgbọ́ nínú ẹ̀sìn Islam, òun náà al-iman yawm al-qiyamah, ká nígbàgbọ́ nípa ọjọ́ al-qiyamah. Wọ́n máa pè ní ọjọ́ ìṣirò, yawm al-hisab. Wọ́n máa pè ní yawm ad-din, ọjọ́ ẹ̀san. Wọ́n máa pè ní yawm at-taghabun, lọ́tí gbogbo mọ́ ọkọlúra wọn. Wọ́n máa pè ní yawm al-jaza, ọjọ́ ẹ̀san. Yawmul khulud, ọjọ́ tó dá sí pé àwọn ará Jánnà ọmọ wọn náà Jánnà, wọ́n sì mọ̀ wà mẹ́gbèrè. Àwọn ará lé náà sì, àwọn ará náà sì mọ̀ wọn náà, wọ́n sì mọ̀ wọn náà, wọ́n sì mọ̀ wà mẹ́gbèrè.
Àfi àwọn tó bá jẹ́ nínú àwọn ẹlẹ́ṣẹ̀ nínú àwọn mùsùlùmí tọ́nà fún gbẹ̀san ẹ̀ṣẹ̀ lọ́rùn wọn tí ó fi wọ́n síná fúngbà díẹ̀, yóò wá mú wọn kúrò, á wá dá wọn pọ̀ mọ́ àwọn tó ń bẹ ní àlùjánnà, ó mọ̀ abẹ gbére káníkásí. Ọlọ́ni alladhina yadhunnuna annahum mulaqu rabbihim. Ọlọ́ni ẹ̀rí àwọn olùpáyọ̀ Ọlọ́run báyìí, Ọlọ́run tó dá sí wípé wọ́n ní nígbàgbọ́, ó jókòó lórí ọkàn wọn wípé àwọn gbà yìí pé àwọn ó pàdé Ọlọ́run ọba wọn. Wa annahum ilayhi raji'un. Bákan náà ọ̀dọ̀ Ọlọ́run ọba làwọn ìṣù padà sí, a sì máa rí nínú ṣe sí wọn pẹ̀lú. Yẹn la fi fún wa nínú àyà tó Suratul Baqara yìí náà tọ́lọ́bá ti ń sọ nípa àwọn tó dá sí pé tádánwò bá dé, àdánwò owó ni, àìríbí ni, àìrífẹ́ ni, àìríyàwó fẹ́ ni, àìrọ́kọ ní ni, àìríbígbé ni, gbogbo ẹ̀ oríṣiríṣi àdánwò tọ́lọ́run bá fi kàn wọ́n, wọ́n á sì dúró tòfin Ọlọ́run ọba náà, wọ́n wá ṣe sùúrù lé lórí. Ọlọ́run ní fàbáṣírí lẹ́dínà, Ọlọ́run ní máa fún wà náà máa fún ní ròdòdó alẹ́dínà ìdá àsọ bá ti mú síbà, àwọn tó dá sí pé tí àdánwò bá kàn wọ́n, qalu inna lillahi, wọ́n á sọ fọ́nà pé àà inna lillahi, ọ̀dọ̀ Ọlọ́run bá láti wá, gbogbo apáta Ọlọ́run bá lóde wá, wa inna ilayhi raji'un, ọ̀dọ̀ ìlà ìṣẹ́ padà sí. Ọlọ́run ní ẹ̀rá wẹni wọ̀nyí, ulaika alayhim salawatu min rabbihim wa rahma wa ulaika humul muhtadun. Ọlọ́run àwọn ẹni wọ̀nyí gẹ́gẹ́ ni wọ́n á rí àánú àti ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwọn ẹni gẹ́gẹ́ lẹ́ni ìmọ̀nà. Ìlú dẹ́sí pé sùúrù pàtàkì fún mùsùlùmí tí nǹkan bá ṣẹlẹ̀ sí wa, ká mọ̀ pé inna lillahi wa inna ilayhi raji'un. Nǹkan tí ó kàn wá kó kàn wá nínú oore, torí pé Ọlọ́run bò kọ́ mọ́ wa ni. Bẹ́ẹ̀ ni tó kàn wá kàn wá nínú oore, torí pé Ọlọ́run bá kọ́ mọ́ wa ni. Bọ́lọ́run bò bá kọ́ oore kan mọ́ ni kò lè kán ni. Bọ́lọ́run bá tí ó bá kọ́ aburú kan mọ́ ni kò lè kán ni. Lẹ́yìn náà bá Allah subhanahu wa ta'ala ní ya bani Isra'il. Ọlọ́run tó kọ àwọn Bani Isra'ila. Asọ́fúnra wa lánàá, a ní Isra'ilu, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọ̀nà Ànábì wa Yakubu ló ń jẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ ọmọ fún Ànábì wa Ishaku. Ànábì Ishaku ó jẹ́ ìkan nínú àwọn ọmọ Ànábì wa Ibrahim alayhi salatu wassalam. Isra'ilu, gbólóhùn Isra'ilu kìí ṣe èdè Lárúbáwá, èdè àjẹmí ni. Èdè àjẹmí òun ni èdè tí ìbá ti ṣe Lárúbáwá, yálà èdè Yorùbá, Yíbò, Haúsá ni, èdè Yíbúrù ni, Gíríkì ni, ẹni èdè tí ìbá ti ṣe Lárúbáwá ló máa ń pè ní àjẹmí. Èdè Ìbìràníyà ni, èdè àwọn Yẹhudi ni. Isra'ilu ó wá, kí ni ìtumọ̀ rẹ̀? Isra, Isra, ìtumọ̀ rẹ̀ ní abdun, abdun. Ìtọ́ máa ń lò fún abdu yẹni ẹrú Ọlọ́run, wọ́n máa lo Isra. Ẹrù náà mọ̀lẹ́kà Isra, Isra, Jibri, Jibri, kí túnmọ̀ Jibri? Abdun. Ìlú, ìlú oná pè ní Allah. Allah, ìpínlẹ̀ rẹ̀ gangan lélẹ̀ yẹn lẹ́fì máa gbọ́. Ó bá jẹ́ ìjásí pé àwọn òtẹ́ ẹ̀mọ́ ìpínlẹ̀ rẹ̀, ẹ máa gbọ́ ní chọ́ọ̀chì káàkiri ẹni hallelujah, hallelujah, hallelujah. Kìí ṣe èdè èbó, kìí ṣe English, èdè Ibraniya ni tí ó wá wọnú èdè English, kódà ó ti wọnú èdè Yorùbá gan. Ẹ mọ̀ pẹ̀lẹ́ ní pásọ̀ tí ó gbọ́ èdè ìbò rárá. Hallelujah, hallelujah. Ẹ̀rí kí ni túnmẹ̀? Kabbirullaha yóò ní túnmẹ̀ ẹgbẹ́ Ọlọ́run bá Allah tóbi ní túnmẹ̀. Ní ìpìlẹ̀ ọ̀dọ̀ àwọn tó lédè gangan ìdánlò fún ní hallelujah, àìlò àbí wọn èé lò fẹ́nì kankan àfi Ọlọ́run. So ìlú, ìlú òun ni Allah lédè Ìbìràníyà. Yìí ló dá sí pé Ànábì wa Yakubu alayhi salatu wassalam, Orúkọ rẹ̀ ní Isra'ilu, àbí lákọ́bù rẹ̀, orúkọ àpèjẹ́ rẹ̀ ní òun ní kí ni? Isra'ilu Abdullah, ẹrú Ọlọ́run ọba, ọba Allah. Ọlọ́run ní yá Bani Isra'il, Ọlọ́run ní ẹ̀yin ọmọ Israẹli, ẹ tún rántí o. Ọlọ́run tún pa ọmọ Israẹli. Kìí ṣe pé àwọn ẹni tọ́lọ́wọ́n ọba tó ń dájú ọ̀rọ̀ yìí kọ nílùú Madina, bóyá wọn gangan nípìnlẹ̀, ọmọ ní ọmọ ọmọ, torí pé àwọn Yẹ̀wúdí àti àwọn Nọ̀sọ́rá sọ fúnra wa lánàá pé ìdílé mẹ́ta nílùú Madina láyé Ànábì sallallahu alaihi wasallam jẹ́ ìdílé Yẹ̀wúdí. Ẹ̀rí Qurayza, Qaynuqa àti kíni? Banu Nadir. Banu Nadir, Banu Qaynuqa àti Banu Qurayza. Àwọn ìdílé mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìdílé Yẹ̀wúdí ni wọ́n nílùú Madina. Gbogbo ẹni bá sì jẹ́ Yẹ̀wúdí tó jẹ́ ọmọ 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 ìran Yẹ̀wúdí yóò mọ̀ ọbẹ̀ lábẹ́ kíni? Banu Isra'ila. Torí pé Ànábì wa Yakubu alayhi salatu wassalam, òun ní ìpínlẹ̀ Yẹ̀wúdí, Yahud, wọ́n lórúkọ Yakubu tó ní. Ọlọ́run wá ń pe àwọn tí ń bẹ nílùú Mọ̀dínà nígbà náà, ya Bani Isra'il, Ọlọ́run ní ẹ̀yin ọmọ Isra'ila, ẹ̀yin Bani Isra'ila. Táà bá ń sọ Bani Isra'ila, àwọn Ìgbò sí inú wọn tó ráwọn aláwọ̀ kan ní wọ́n sọ pé ní ọmọ Isra'ila làwọn náà wà. Ẹ̀jẹ̀ mọ́ rí Yorùbá mìíràn mọ́ ní ọmọ Isra'ila ìwọ ìbódùdú àlẹ́ pariwo ẹ ṣe mọ́ dúdú àwọn ni. Àwọn lè ṣe Bani Isra'ila, ọmọ Israẹli lọ́lọ́wọ́ bá ń bá wí. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ yìí yóò mọ̀ wá jẹ́ òfin àti àṣẹ àti ìbánisọ̀rọ̀ lórí gbogbo ẹnikẹ́ni tó bá yẹ pé ẹ̀sìn tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kìí ṣe, àbí tó bá jẹ́ ẹ̀sìn tí Ọlọ́run ọba tó gbé fún ànábì Musa àbí Isa àbí kan nínú àwọn ànábì tọ́lọ́run bá rán sí Bani Isra'ila. Ọlọ́run ní yá Bani Isra'ila kuru ni'matiya allati an'amtu alaykum. Ọlọ́run ní ẹ̀yin ọmọ Israẹli, ẹ rántí, ẹ jẹ́ n rán yín létí, abẹ́ ti gbàgbé ni. Ni'matiya, ìdẹ̀ra òun Ọlọ́run, Ọlọ́run ló ní, ó sì ṣe fún yín nígbàtẹ́ béèrè fún, kódà gbàtẹ́ béèrè fún gan, Ọlọ́run ṣe fún yín. Allati an'amtu alaykum, Ọlọ́run tó wọn Ọlọ́run bá ṣe lé yín lórí. Wa anni, dárájò òun Ọlọ́run bá, faddaltukum, wọn Ọlọ́run bá gbé ọlá fún yín, alal alamin, kẹ́ẹ̀lẹ́ jẹ́ aṣíwájú lórí gbogbo àwọn mọ̀lẹ́bí àwọn ìran tó ń bẹ láyé ní ìgbà tí ẹ̀ ń lò jọba lọ́wọ́, kẹ́ẹ̀lẹ́ bá lè jẹ́ olórí lé wọn lórí. Ọlọ́run ló wọn Ọlọ́run bá lòun ṣe bẹ́ẹ̀ fún yín o. Àìmọye, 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 àìmọye ní ìdílé tí ń bẹ nígbà náà, nílùú Egypt ni, nílùú Palestine ni, nílùú Syria ni, tó yàtọ̀ sí àwọn ìdílé Yehudi, tó yàtọ̀ sí ìdílé Bani Israila, ìdílé Ànábì wa Yakubu. Gbogbo alámọ́ Yakubu ẹ̀rí ó ní ànábì olóbí Ànábì Yusuf alayhi salatu wassalam. Gbogbo alámọ́ àìmọye ìdílé ní bẹ nígbà náà. Ṣùgbọ́n Ọlọ́run bá gbé àwọn ọmọ rẹ̀ yìí, àwọn ìdílé méjèèjìlá tó jẹ́ ìdílé Israẹli, Ọlọ́run bá gbé ọlá fún wọn, Ọlọ́run sì gbé wọn tóbi, Ọlọ́run gbé wọn ga ju gbogbo àwọn ìdílé tí ń bẹ lọ. Ọlọ́run ní wa á ní faddaltukum, Ọlọ́run ní mo gbé ọlá fún yín, mo ṣe àgbéga fún yín, mo tì yín lẹ́yìn, mo gbà yín là, alal alamin, lórí gbogbo àwọn ìdílé yòókù tí ń bẹ láyé nígbà náà. Èyí ló já sí pé lẹ́yìn àwọn ọmọlẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwa mùsùlùmí kò tún sí ìjọ kan tọ́lọ́run bá tó ṣe oore fún tó tóbi, tọ́lọ́run bá gbéga tó tó àwọn Bani Israila. Ọlọ́run ní kuntum khayra ummati, Ọlọ́run ní ẹ̀rẹ́yìn mùsùlùmí, khayra ummati, ẹ̀yin lẹ jẹ́ tó lóore jù nínú yín o, ẹ̀yin lẹ lóore jù ní gbogbo ẹ̀dá, nínú gbogbo ọmọ ẹ̀dá ènìyàn.
Tá bá yọ àwọn ànábì Ọlọ́run àtàwọn òjíṣẹ́ Ọlọ́run ọba sọ́tọ̀, Ọlọ́run ní ẹ̀yin gangan lẹ lóore jù. Khayra ummati, ẹ̀yin lẹ lóore jù. Látara oore kíni? Oore Muhammadiyya, oore tọ́lọ̀ bá ṣe fún Muhammad sallallahu alaihi wasallam. Ukhrijat linnas, Ọlọ́run ní a mú yín jáde fún àǹfààní àwọn èèyàn yòókù, fún àǹfààní àwọn mọ̀lẹ́bí yòókù, fún àǹfààní àwọn ìran yòókù. Ẹ̀rí, ta'muruna bil ma'ruf, ẹ̀yin ó máa pàṣẹ dáadáa fún àwọn èèyàn. Wa tanhauna 'anil munkar, ẹ sì máa kọ̀ fún àwọn èèyàn níbi ìbàjẹ́. Wa tu'minuna billah, bákan náà ẹ sì nígbàgbọ́ nínú Ọlọ́run bá lọ́kan ṣoṣo. Lórí dá sí pé ọmọlẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam, àwọn alóore jù nínú gbogbo ẹ̀dá, alóore jù Yẹ̀húdí lọ, alóore jù Nàsárà lọ, alóore jù Jíù lọ, alóore jù Kírísítẹ́nì lọ, kódà abọ̀rìṣà táwọn tí ẹ̀ tí wọ́n tí ẹ̀ ní tíra, tí wọ́n tí ẹ̀ mọ̀nà rárá, alóore jù gbogbo wọn lọ. Ilẹ̀ fi rí ìdábáwò ṣe sí àwọn mùsùlùmí, ìgbàgbọ́ nínú ìgbàgbọ́ lọ́kan ṣoṣo ni. Kò sí ìran kan nínú ìran ọmọ ẹ̀dẹ́ ènìyàn láyé lórígun mẹ́rẹ̀ nílé ayé tó ṣe Ọlọ́run lọ́kan ṣoṣo gẹ́gẹ́ bí mùsùlùmí. La ilaha illallah. Yẹn la fi máa ń sọ fáwọn tó jẹ́ mùsùlùmí náà, táwọn kan kọjá àlà tí wọ́n wó sùsùn, wọ́n mọ̀ dájú àdúrà wọn kọ àwọn àfá wọn, wọ́n mọ̀ pé ṣéwù, ṣéwù búlálà, ṣéwù jẹ̀bàlù tóóró, ṣéwù tọ̀lá máa ń kílẹ̀ lómi ò máa pè. Ìṣesí yín àti ìṣesí àwọn èèyàn tọ́nà wọn bá bínú sí yìí bákan náà ni. Bákan náà, tá bá wo ìjọsìn wa, tá bá wo ìṣesí wa, ipa ara àwọn kan náà àwọn mùsùlùmí wọ́n kọjá àlà, kò túmọ̀ sí pẹ́ sí Islam láàyè bí àwọn bí Boko Haram tó ń pa àwọn èèyàn, àwọn aláìlẹ́kọ̀ọ́, àwọn aláìlẹ́sìn, àwọn aláìnífarabalẹ̀, tó dá sí pé ntánàbí sọ, ntánàbí kọ́ wa, ntẹ́sí Islam mú wá àti tí wọ́n ń ṣe, ó jìnà síra wọn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú wọn bẹ́ẹ̀. Òṣèlá Muhammad sallallahu alaihi wasallam, àárín àwọn olóòṣà, àwọn oníṣìgìdì, àwọn ẹlẹ́bọ̀sán ló gbé ní ìlú Mọ́kà. Àárín àwọn Yẹ̀húdí, àwọn Jews, àárín àwọn Christians, òun ló gbé ní ìlú Mọ̀dínà. Síbẹ̀síbẹ̀ gbogbo wọn juwọ́lẹ̀ fún ni. Èyí tí ó juwọ́lẹ̀ mọ̀ fún òun kọjá là, ó mọ̀ fún òun fi òun ò fi òdodo bá Ànábì lò. Káwá òbí tẹ́sí Islam wá dé. Ṣùgbọ́n àwọn èèyàn wọ̀nyí, àwọn Boko Haram àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú wọn yìí, tí wọ́n rí wípé kò sí tó lè ṣe àwọn èèyàn láǹfààní máa fi káwọn ká máa pa àwọn èèyàn. Wọ́n ti pé wáàsí ò lè ran àwọn èèyàn. Báwọn èèyàn bá ń mutí tán ṣe ṣìnà, á máa ṣe wáàsí fún wọn náà ni. Wáàsí náà lá máa ṣe. Ó ṣe ṣe kọ́lọ́run kó fi ọ̀nà mọ àwọn èèyàn kí wọ́n kúrò níbi ìlànà tí ò dá yìí. Mo ká wá rí pé kò sí tó lè tún àwọn èèyàn ṣe àfi ká máa pa wọ́n. Àti mùsùlùmí o, àtẹni tí kìí ṣe mùsùlùmí o, ẹ máa pa gbogbo èèyàn. Eléyìí ṣe ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní wattaqu yawman la tajzi nafsun an nafsin shay'a. Ọlọ́run ní bákan náà wattaqu, Ọlọ́run ní gbogbo yín ẹ páyà o, àtẹ̀yin Yẹ̀húdí, ẹ̀yin Jews, àtẹ̀yin Nasara, ẹ̀yin Christians, àtẹ̀yin Mùsùlùmí, ẹ̀yin ọmọlẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ní wattaqu yawman, Ọlọ́run ní ẹ páyà ọjọ́ kan o, ọjọ́ kan náà ni. Ọjọ́ kan táwọn wá ń sọ yìí, ọjọ́ kan ní lóòótọ́, ṣùgbọ́n ọjọ́ kan tó ju ọjọ́ tó ju àwọn ọjọ́ lọ ni. Òun náà lọ́jọ́ alkìyàmà. Alkìyàmà méjì ní bẹ. Ó jẹ́ ìjá sí pé hadith Ànábì sallallahu alaihi wasallam táà mọ́ ń gbọ́ pé man mata qad qamatil qiyamatu, pẹ́nikẹ́ tó bá fi lè kú, alkìyàmà rẹ̀ ó ti dé. Hadith yìí ò lálàáfíà, àmọ́ tó ti bẹ́ẹ̀, ìtumọ̀ hadith yìí lálàáfíà. Àwọn àfáà pín sí méjì, alkìyàmatu sughra àti alkìyàmatu kubra. Alkìyàmà kékeré, nígbà bá ti kú, kìyàmà ti dénú. Ní láti máa ṣe ìṣirò nínú sàárè, wọ́n mọ̀ bí ọ́, man rabbuka, ta ni Olúwa rẹ̀? Ma dinuka, kí ni ẹ̀sìn rẹ̀? Man nabiyyuka, ta ni ànábì rẹ̀? Wọ́n ní ìyá kan, gbà tí ìyá yìí kú, Wọ́n wá kọ síbi aṣọ tó fẹ́ fi sí: man rabbuka? Rabbi Allah. Ma dinuka? Dini al-Islam. Man nabiyuka? Nabiyyi Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n ní kí àìkú ní balẹ̀ ìgbà tó máa ń béèrè lọ́wọ́ rẹ̀. À èyí tẹ́ ṣe kù láyé, expo tẹ́ mọ́ gbé níbi exam, ẹ tó fẹ́ gbé wọ bárísákù. Bíyàn bá ti lè kú, alkiyamọ̀ rẹ̀ ti dé. A fẹ́ ṣiṣẹ́ rí, kò sáàyè mọ́, kò sáǹfàní mọ́. A fẹ́ káwọ́ kúrò níbi iṣẹ́ ẹbí, a fẹ́ dáwọ́ iṣẹ́ ẹbí dúró, kò sáǹfàní mọ́. Alkiyamọ̀ ti dé. Ṣùgbọ́n ìtọ́lọ́wọ́ máa ń sọ láàrin yìí, òun náà ni alqiyamatul kubra, èyí tọ́lọ́wọ́ bá tó fi jí gbogbo wá dìde, yóò gbogbo wá wá dìde láti inú sàárè. Ọlọ́run ní wattaqu yawman, ọ̀nà ní ẹ̀páyọ̀ ọjọ́ kan o, la tajzi nafsun an nafsin shay'a. Ọjọ́ yìí ẹ̀mí kan kò ní àǹfààní kan tí ó sì fẹ́ ẹ̀mí kejì. Bàbá ò ní àǹfààní kan tí ó ṣe fọ́mọ rẹ̀, ìyá ò ní àǹfààní kan tí ó ṣe fún àwọn ọmọ, bẹ́ẹ̀ náà ni ìmáàmù láǹfààní kan tí ó ṣe fáwọn jàmá, pásítọ̀ ò láǹfààní kan tí ó ṣe fáwọn èrò ẹ̀yìn. Àfáà ní mí ni, wòlíì ní mí ni, akérékòrò ní mí ni, ohunkóhun kó lè jẹ́, kò sí àǹfààní kan tó ṣe fẹ́ nìkan àbílẹ̀ nìkan ó ṣe fún ọ. Ọjọ́ tá a sọ yìí, Ọlọ́run ní la tajzi nafsun an nafsin shay'a, ẹ̀mí kò ní gbẹ̀mí kan là, ẹ̀mí kò ní ran ara wọn lọ́wọ́. Limanil mulkul yawm, nínú àyà nínú Al-Qur'an, Ọlọ́run mọ̀ béèrè lọ́wọ́ gbogbo àwọn, yóò mọ̀ béèrè lọ́wọ́ gbogbo ẹ̀dá. Limanil mulkul yawm, tàlẹ́ tó ní kápá lẹ́ni, tàlẹ́ tó ní ọlá ìní, tàlẹ́ tó ní ìdarí lẹ́ni. Ẹ̀dá kò ní lè sọ̀rọ̀ fúnra Ọlọ́run ló mọ̀ ní lillahi al-wahidil qahhar. Òun Ọlọ́run bá lòun ní o, ọba kan ṣoṣo, ọba jẹ nípa lòun Ọlọ́run. Yawma la tamliku nafsun li nafsin shay'a. Ọlọ́run ní ọjọ́ yìí ẹ̀mí kan ò ní ní kápá lórí ẹ̀mí kejì, ká ran ara wa lọ́wọ́ kò sí. La ilaha illallah. Eléyìí òun ni in tó tóbi jù nínú ìbànújẹ́, in tó tóbi jù nínú aburú ni. Torí pé kò sí ẹni abiyamọ, Yorùbá ní abiyamọ ò ní gbọ́ ẹkún ọmọ rẹ̀ kó mọ́ta tí wéré. Bí ọ̀rọ̀ tó alìkìyàmọ̀ kọ́, ọ̀rọ̀ ilé ayé ni. Kódà ilé ayé gan náà mọ́ fún ọlápẹ̀rẹ̀ irú ẹ̀ ní nǹkan bí ọdún 6 sí 7 sẹ́yìn, ìgbà tí bọ́m̀bì tó ṣẹlẹ̀ ní Kẹjà tó ń ṣẹlẹ̀, táwọn èèyàn sáfẹ́ mi, tán sá àsálà fẹ́ mi ara wọn. Kí ló ń jẹ́ abiyamọ? Abiyamọ kẹ oníkálùkù ń sá ni. Kódà àwọn èèyàn sá, wọ́n ń fò fẹ́ǹsì tí wọ́n ò lè fò. Kí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, wọ́n dẹ̀ ń fò fẹ́ǹsì náà, wọ́n tó kó sínú kànáà. Ẹmọ èèyàn tó yẹ kúrò nínú kànáà ni tó kú. Kọ́nà kó wọ́n fi àdánwò kan wá. Bí àdánwò bá dé, abiyamọ yóò gbé ẹkún ọmọ rẹ̀, kò ní ta tí wèrè, kò tí ẹ̀ nígbà pé ọmọ rẹ̀ sunkún pẹ̀lú. Àpẹẹrẹ àlìkìyàmọ̀ lélẹ̀. Subhanallah. Ọlọ́run yawma yafirru al-mar'u min akhihi. Ọjọ́ àlìkìyàmọ̀ yìí, ọmọ ẹ̀dẹ́ ènìyàn sì máa sá fún akhihi, ọmọ ìyá rẹ̀. Bàbá kan ìyá kan lójọ bí wọn, wọ́n sì máa sá fúnra wọn, ìkó mọ gbọ̀tún lọ, ìkó mọ gbòsùn lọ. Wa ummihi wa abihi, bó ṣe sáfẹ́ ní bẹ́ẹ̀ ní ṣe máa sá fún bàbá àti ìyá rẹ̀. Wa sahibatihi, bákan náà bẹ́ẹ̀ ni ó sì máa sá fún ìyàwó rẹ̀ pẹ̀lú. Kò sẹ́ni kankan tí ó gbára wọn là níjọ́ náà. Àwọn kan máa tara wọn jẹ, wọ́n ní Ṣéhù Ibrahimu, aṣọ rẹ̀ ní dìmú o, Ṣéhù kìíní kan, láwàní rẹ̀ ní dìmú, ọ̀rọ̀ láwàní lélẹ́yìí. Táàdìde ní òwò, Ọlọ́run padà wá ṣàánú wa, yóò fi aṣọ sí wa lára, a wà ní ìhòòhò láàmọ́ bẹ lọ fúngbà díẹ̀. Ìyálà wa Ummu Salama radiyallahu ta'ala anha, ó ní Ànábì sọ̀rọ̀sọ́rọ̀ ó láàmọ́ wà ní òwò, ṣáàwà ní mo wá wọ abẹ́ ara wa báyìí. Ànábì ní a ó ní li kulli mri'in yawma'idhin sha'nun yughnihi. Ànábì ní tó bá ẹjọ́ tá à ń sọ yìí, li kulli mri'in, fún gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn kọ̀ọ̀kan, yawma'idhin, ní ọjọ́ yìí, sha'nun, yóò ní Yóò mọ̀ wà nínú ìṣesí tó dá sí pé yògì ní ìṣesí rẹ̀ gan ó ti tó. Táwọn yóò ti mọ làágùn látara ẹ̀ṣẹ̀. Òòrùn ó wálẹ̀, yóò wálẹ̀ débi pé gàgá àlàfo tí ó wà láàrin orí wa sí òòrùn kò ní ju dédé mẹ́ẹ̀lì kan lọ, máìlì kan lọ. Subhanallah. So ọjọ́ yìí kìí ṣe ọjọ́ kékeré o, ọjọ́ ńlá ni. Lọ́lọ́ fi máa ń pè ní yawman, yawman, ọjọ́ kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni tó yàtọ̀ sínú àwọn ọjọ́ tẹ́lẹ̀ lò láyé. Ọlọ́ni wattaqu yawman, ọlọ́ni ẹ páyà ọjọ́ kan yìí, la tajzi nafsun an nafsin shay'a. Ọjọ́ yìí ẹ̀mí kan ò ní lè gba ẹ̀mí kan là, ẹ̀mí kan ò sì ní lè ṣe àtìlẹ́yìn fẹ́mi kan. Eléyìí jẹ́ ìròyìn kan nínú ìròyìn ọjọ́ alkiyama. Tó bá bí ẹgbẹ́ tí ẹ sọ fún wa àwọn ìròyìn ọjọ́ alkiyama, ọjọ́ kan ni ẹ̀mí kan ò ní lè gba ẹ̀mí kan là, tó dá sí pé ẹ̀mí kan ò ní lè ṣàtìlẹ́yìn fẹ́mi kejì. Wala yuqbalu minha shafa'a. Bákan náà ṣàfáà, ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ bá ń dáríjì, ẹ bá ń ṣàmójú kúrò fún káṣìpẹ́ ẹnìkan, Ọlọ́run ní kò sáǹfààní jọ náà. Kò sí àǹfààní ká bẹ Ọlọ́run bẹ nìkan àbí ká bẹ nìkan, ká bẹ Ọlọ́run. Àṣàfà intercession kò sí ọjọ́ náà. Bó ti ẹ̀já sí wípé nínú fífi Ọlọ́run, nínú kádàrá Ọlọ́run, nínú agbára Ọlọ́run, Ọlọ́run ó padà yọ̀ǹda ìṣìpẹ̀ fẹ́ni fún àwọn èèyàn kan. Yóò yọ̀ǹda ìṣìpẹ̀ fún àwọn màláíkà Ọlọ́run, káwọn màláíkà kí wọ́n ṣìpẹ̀, kí wọ́n tọrọ, wọ́n bá àwọn ẹnìkan bẹ Ọlọ́run. Àwọn tó dá sí pé nínú àwọn mùsùlùmí ìgbàgbọ́ jókòó dáadáa, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ń bẹ lọ́rùn wọn, léyìí tó jẹ́ sábàbí àti wọná wọn. Àwọn màláíkà ó ṣìpẹ̀ àwọn èèyàn kan. Bẹ́ẹ̀ Ọlọ́run tún yọ̀ǹda fún àwọn ànábì rẹ̀, àwọn òjíṣẹ́ rẹ̀, wọ́n tún ṣìpẹ̀ àwọn èèyàn kan. Ọlọ́run tún yọ̀ǹda fún àwọn onígbàgbọ́ òdodo, àwọn mùsùlùmí, wọn a máa kírun déédé, wọn a máa gbàwẹ̀ déédé, àwọn náà tún ṣìpẹ̀ àwọn èèyàn kan. Ẹ̀rí, ṣùgbọ́n ẹnìkan ò lè ṣìpẹ̀ níwájú Ọlọ́run àfẹ́ntọ́nà bá yọ̀ǹda fún, tọ́nà yọ́nú sí, ó tún wá yọ̀ǹda fún. Gbogbo tá ti mọ̀ rí nínú Al-Qur'an ni pé Ọlọ́run ní kò sí ṣìpẹ̀, kò sí ṣìpẹ̀ yẹn ni fún àwọn tó dá sí pé Ọlọ́run bó yọ̀ǹda fún. Ẹ̀rí, àbáwọn tọ́lọ́run bó yọ́nú sí, àbẹ́ni tó bá jẹ́ kèfèrí, ẹni bá fi lè kú tí ò nígbàgbọ́ ní Ọlọ́run pé la ilaha illallah Muhammadu Rasulullah, kò sí ìṣìpẹ̀ fún. Ọlọ́run ní wala yuqbalu minha shafa'a. Ọlọ́run ní ọjọ́ yìí ìṣìpẹ̀ òun ò ní tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹni kankan, kò ní tẹ́wọ́ gbà o, illa man irtada, àfẹ́ntọ́lọ́ bá yọ́nú sí, wa adhina lahu, tọ́lọ́ sí yọ̀ǹda fún nínú àwọn àyà mi. Ilé ìjẹ́ nínú ìròyìn ọjọ́ al-qiyamah. Gbàmílà gbàmílà kò sí. Bákan náà, wala yukhadhu minha adlun. Ọjọ́ yìí náà bákan náà, ẹ̀rí kò ní sáǹfàní fẹ́nìkan pẹ́nìkan ó fi nǹkan kan rọ́pò, yóò fi nǹkan rọ́pò. Bá ìwọ Ọlọ́run dákun, ìyà tó fẹ́ fi jẹ mí yìí pọ̀, ṣé mi ní wọ̀n náà yìí? Àdákùnjọ, ó dá jẹ́ nǹkan báyìí jẹ́ fi dúró, kò sí. Wala yukhadhu minha adlun, ìfi nǹkan rọ́pò kò ní sí fún. Ẹ̀rí pé nílẹ̀ ayé dáwà yìí, oríran ìyà náà máa fi jẹ ni. Bí a bá dáràn tó dáràn ìjọba, wọ́n lè ní ẹni yẹyẹ mú ó yá ẹ̀wọ̀n 23 years ni. Nínú oní ni wọ́n fẹ́ nìkan ní ẹ̀wọ̀n 250 years. Nígbà tí wọ́n ṣírò gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀. Irú ẹni yìí tó bá mọ̀ àwọn èèyàn ńláńlá, bí àwọn gómìnà, bí àwọn president, bí àwọn ọba lọ́ba lọ́ba lọ́ba, wọ́n máa ń ṣìpẹ̀ fún wọn, wọ́n dínkù fún. Àbí bail, kan bail èèyàn, ẹ̀rí kíyàn sanwó, ẹ̀rí ilé náà pè ní adlu, ransom, kó fi nǹkan rọ́pò ẹ̀wọ̀n tó yẹ kó wọ̀. Ọlọ́run ní gbogbo eléyìí ò ní sí lọ́jọ́ al-qiyamah. Wala yukhadhu minha adlun. Ọlọ́run ní kò ní sí. Ìròyìn ẹlẹ́ẹ̀kẹrin, wala hum yunsarun. Ọlọ́run ní bákan náà kò ní sí àtìlẹ́yìn fún wọn, kò ní sí àrànṣí. Anásùrù, ìrànlọ́wọ́ tá a rí yìí, àtìlẹ́yìn a máa wáyé, pàápàá àtìlẹ́yìn a máa ṣẹlẹ̀ sí ni lẹ́yìn ìgbà tí èèyàn bá ti wà nínú ìbànújẹ́.
Lọ́wọ́ lórí ìbànújẹ́ tó wà, àtìlẹ́yìn lórí ìdàmú tó kó sí, a gbé kúrò nínú tó ń bà nínú jẹ́, ó ń sunkún ni, arẹ̀lẹ́kún, násùrù ni. Bẹ̀rẹ̀ lọ́wọ́ Allah subhanahu wa ta'ala sínú al-Qur'an al-Karim, idha jaa nasrullahi wal fath, nígbàtí ìdàmú pọ̀ táwọn kèfèrí nílùú Mákà, nílùú Madina tán gbógun ti àwọn mùsùlùmí, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn obìnrin wọn, àwọn ọmọ wọn. Àbọ́lọ̀ fi súra yìí, ó fi ṣe tẹ́sílíà, ìyẹn ni ìrẹ̀lẹ́kún fànàbí. Idha jaa nasrullahi wal fath, Ọlọ́run ní ìgbà tí nasrullahi bá dé, kí nasru náà, òun náà nígbà tí àsìkò ikú ànábì bá dé, tánà bá fi lè kú tán. Wal fath, ànábì múra àsìkò ikú ẹ̀ tó bọ̀. Wal fath, tẹ́sì gba ìlú Mákà. Wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja, ó wà ní àwọn èèyàn wọ́n mọ̀ kú sí mẹ́sì Islamu, tọkùnrin wọn, tóbìnrin wọn, ó mọ̀ kú sí, ó mọ̀ gbẹ̀sì Islamu, ó mọ̀ juwọ́lẹ̀ fófin Ọlọ́run. Àwọn òròyìn mẹ́rẹ̀ẹ̀rin yìí lọ́lọ́run wá fi ròyìn ọjọ́ al-qiyama. Lẹ́yìn náà lọ́wọ́ Allah subhanahu wa ta'ala ó ní wa idh najaynakum min ali fir'auna yasumunakum su'al 'adhab yudhabbihuna abna'akum wa yastahyuna nisa'akum wa fi dhalikum bala'un min rabbikum 'azim. Ọlọ́ni ẹ̀yin Yẹhudi, ẹ̀yin Nasara, pàápàá jùlọ ẹ̀yin Bani Isra'ila, wa idh najaynakum, ọlọ́ni nínú dẹ̀ra tó wọ́n lọ́wọ́ bá ṣe fún yín, bẹ́ẹ̀ bá mọ̀ tó ráwọn tọ́lọ́ bá ń bá sọ̀rọ̀ yìí, àwọn ọmọ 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 ní náà Bani Isra'ila. Ó ṣe é ṣe kẹ má gbọ́ nínú ìtàn, ó dẹ̀ ṣe é ṣe kẹ́ ti gbọ́ kẹ́ ti gbàgbé, àmọ́ ṣe é ṣe káwọn bàbá bàbá yín kí wọ́n dáwọ́ bo ìtàn yín fún yín, kẹ má mọ orí tọ́lọ́ bá tó ṣe fún yín. Wa idh najaynakum, Ọlọ́run wá ń sọ ọ̀rọ̀ yìí fún wọn kó lè bá lè jẹ́ ìrántí fún wọn tán bá ti gbàgbé, yóò sì máa jẹ́ ìmọ̀ fún wọn àtàwíjà lé wọn lórí tí wọ́n bá ti gbọ́ tẹ́lẹ̀, kó sì lè máa jẹ́ ẹ̀kọ́ fún àwa mùsùlùmí ká má bàa lè tẹ̀lé ìlànà àwọn Yahudi Nasara. Ọlọ́run wa idh najaynakum min ali Fir'auna, Ọlọ́run ni ẹ rántí o nígbàtà àlàyé najaynakum, àlàyé kíyàn láyàn nínú ìṣòro, ẹni bá ń bẹ nínú ìṣòro la máa ń là, ẹni tí ò bá sí nínú ìṣòro àyílà. Ọlọ́run ni ẹ rántí nígbàtà ń bẹ nínú ìṣòro tàwa láyé min ali Fir'auna, àlàyé kúrò lọ́wọ́ àwọn ali Fir'auna, yẹn ni àwọn mọ̀lẹ́bí Fir'auna. Áàlù wọ́n máa lò fún ọkọ àtìyàwó àtàwọn ọmọ, wọ́n máa lò fún ọkọ àtìyàwó àtàwọn ọmọ àti mọ̀lẹ́bí, wọ́n máa lò fún ọkùnrin kan àti àwọn asọmọgbé rẹ̀, àwọn igi lẹ́yìn ọgbà rẹ̀, àwọn tó ń bá ṣiṣẹ́. Ọlọ́ni ẹran tí bàtà láyé kúrò níbi àdánwò Fìràúnà àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ àtàwọn tó ń bá ṣiṣẹ́ tí wọ́n jẹ́ kéfèrí papọ̀. Yasumunakum su'al adhab, àwọn ẹni wọ̀nyí wọ́n fi kàn yí ìyà tó lè kókókókókókó, ìnira, àìmọye ìnira náà fi jẹ wọ́n. Wọ́n kó wọn lọ sí oko, wọ́n ó ṣiṣẹ́ láti àárọ̀ dalẹ́, kò ní sóúnjẹ fún wọn. Ilé ńláńláńláńlá fún wọn kọ́, bẹ́ẹ̀ sì ni wọ́n ní gbé bẹ́ẹ̀ láì sanwó, wọ́n sì ní sanwó fún wọn. Mọ́ ṣe ń nà wọ́n ní irin irin gbóná, bẹ́ẹ̀ náà ń nà wọ́n ní igi tútù, epo igi tútù, oríṣiríṣi ìyà náà fi ń jẹ wọ́n. Wọ́n á gé wọn níka, wọ́n á gé wọn lẹ́sẹ̀, wọ́n fi wọ́n sínú náà. Fìràúnà jayé púpọ̀. Táwa ní Fìràúnà náà? Gbólóhùn Fìràúnà, orúkọ àwọn ọba ìlú Egypt ní jọ́hun ni. Ẹni Fìràúnà ọba ìlú Egypt. Bí ta bá sọ nípa ilẹ̀ Yorùbá, ta bá ní Aláàfin Adéyẹmí ẹlẹ́kẹta tìlú Ọ̀yọ́, òun láláàfin ti sí, ṣùgbọ́n òun gangan kọ́ láàfin. Bó bá kú, ẹlẹ́mí tó bá ẹlẹ́mí bá tún débẹ̀, ó mọ̀ pé ní Aláàfin. Àwọn tó wà mẹ́ síwájú títí ẹ̀, Aláàfin ni wọ́n. So àwọn ọba ìlú Egypt nígbà náà, wọ́n máa ń pè wọ́n ní Fìràúnà. Ṣùgbọ́n èyí tó gbajúmọ̀ nínú wọn, òun náà ni arákùnrin yìí. Àwọn yòókù Ọlọ́run bò kò bá sọ̀rọ̀ nípa wọn, torí pé Ẹ̀kọ́ tá kọ́ lára àwọn ìyẹn ìyẹn tọ́lọ́run ó kọ́ lára àwọn ìyẹn nígbésí ayé táwọn ìyẹn náà tí wọ́n lò. Èyí tá kọ́ lára Fìràún eléyìí ó pọ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Lọ́lọ́run fi máa ń fi eléyìí bá wa sọ̀rọ̀. Eléyìí ló gbógun ti àwọn ànábì Ọlọ́run. Eléyìí ló gbógun ti bíbẹ Ọlọ́run. Fìràún ní kò sọ Ọlọ́run. Ọlọ́run wo ni? Òun gangan lọ́lọ́run. Ana rabbukumul a'la. Èmi Ọlọ́run bá yín tí mo ga jù. Èmi Ọlọ́run bá yín tó tóbi jù. Fìràún eléyìí ni. So nínú àwọn ọba Egypt, orúkọ tó máa ń pè wọ́n ní Fìràúnà níjọ́. Gẹ́gẹ́ ní ìlú Yemen, àwọn ọba wọn máa ń pè ní Túbà. Túbà. Bẹ́ẹ̀ náà tí máa ń pè àwọn ti Egypt ní Fìràúnà. Ọlọ́run ní wa idh najaynakum min ali Fìràúnà. Ọlọ́run ní ẹ rántí nígbàtà alàyín kúrò níbi ìfìyàjẹ ìfarani tí Fìràúnà tó fi ń kàn yín nínú ọ̀pọ̀lọpọ̀ nínú ìyà. Yudhabbihuna abna'akum. Fìràúnà wọ́n pa àwọn èèyàn rẹ̀ láṣẹ, ẹ máa bá ń kó àwọn ọmọ wọn lọ́kùnrin, àwọn ọmọ yín, ẹ̀yin ọmọ Bani Israila, wọ́n máa kó àwọn ọmọ yín lọ́kùnrin lọ́kùnrin. Ẹ̀rí àwọn àfáà míì ní àwọn ọmọ wọn lọ́kùnrin àtàgbà àtọmọdé, ṣùgbọ́n ọ̀gọ̀rọ̀ àwọn onímọ̀ wọ́n ní kìí ṣe àwọn àgbàlagbà, àwọn ọmọ wọn lọ́kùnrin kéékèèké tí ó ti bàlágà. Tán bá ti mú wọn, wọ́n sì máa dú wọn, wọ́n sì máa dùn wọ́n lẹ̀, wọ́n máa dú wọn, wọ́n máa dú wọn, wọ́n dú ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéékèèké. Yudhabbihuna abna'akum. Fìràúnà àti àwọn èèyàn rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí dú àwọn ọmọ yín lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n dú wọn láì lóǹkà. Ẹni bá ń ṣe eléyìí, ẹ̀yin jẹ̀mọ́, a rí pé kò sí ẹni yìí ó fẹ́ pa tán pè ní anaslu, tàbí pè ní offspring, ìyẹn ni ìjọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ó fẹ́ pa kúrò lórílẹ̀, torí pé tí ò bá sọ́kùnrin obìnrin ò wúlò. Tá bá jẹ́ pé àwọn ọkùnrin wọ́n bá mú wọn, wọ́n ń pa wọ́n. Ẹni bá ti ń pa àwọn ọkùnrin, dẹ́ni ẹ sọ ní pé òun ò fẹ́ kí èèyàn wà láyé mọ́, toróbìnrin tí ó bí ọkùnrin tí ó bóbìnrin gan pẹ̀lú ọkùnrin ó súnmọ́. Á rí pé tí Fíráúnà tó ṣe yìí, ó ṣe dédé gbígbà tí yẹ pé ìyẹn bá wó sùsùn tó lóun fẹ́ kí ọmọ ẹ̀dẹ́ ènìyàn kó gbérí mọ́. Kí wá ṣe àwọn ọkùnrin nìkan. Ẹ̀rí bákan náà, wa yastahyuna nisa'akum, tó bá pa àwọn ọkùnrin yóò fi àwọn obìnrin lẹ̀ fún ìjìyà, fún ìṣẹ́rú. Ọlọ́run ní wa fi dhalikum bala'un min rabbikum 'azim. Ọlọ́run ní bẹ́ẹ̀ sì ni Fìráúnà yìí a fi ṣe àdánwò fún yín, àdánwò la fi ṣe fún yín. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run ọba ló káràrá àdánwò yìí mọ́ yín. Ọlọ́run ọba yín min rabbikum, Ọlọ́run ọba yín azim, ọba tí ó tóbi lọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala. A rí pé nínú ááyà yìí ẹ̀kọ́ ń bẹ fún wa nínú ẹ̀, òun náà ni ẹ̀kọ́ tẹ́sì Islam tó kọ́ àwa mùsùlùmí nípa ọ̀rọ̀ ìbímọ. Ká má máa ṣẹ́yún, ìmá ṣẹ́yún kìí ṣe ìlànà tó dáa, haramu ni. Mùsùlùmí è ṣẹ́yún, tá a bá ṣẹ́yún apààyàn, a gbọ́dọ̀ ṣẹ́yún. In tí ó mú ni tí yóò fi ṣẹ́yún, yóò jẹ́ tó lágbára gan, tó dá sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ ìlera, àwọn dókítọ̀, wọ́n ti forí korí, wọ́n ti fi kùlùkù, wọ́n ní pé àfi kí ọmọ yìí kí wọ́n terminate ẹ̀ ní o. Tó ti bẹ́ẹ̀ náà, yóò jọmọ tó dá sí pé kò tí ì pé oṣù 4, tó bá fi lè oṣù 4 ó ti dẹ̀mí, ó gbọ́dọ̀ mú kúrò, ó fi lẹ̀. Ṣùgbọ́n before oṣù 4, táwọn dókítà bá finúkonú tó forí korí, tẹ́gbà ìbíbẹ̀ ọmọ yìí yóò kó ìnira bá ìyá yìí, ẹ̀mí tó ń bẹ àtẹ̀mí tí ò tí mọ́ bẹ, tó má fẹ́ kó nira bára wọn, kákún mẹ́mí tí ó ti mọ́ bẹ kúrò. Tẹ́lẹ̀ bá ṣẹlẹ̀, ìsìn Islam gbà yọ̀ǹda bẹ́ẹ̀. Ṣùgbọ́n láì má sí ìdí rárá o, gbọ́dọ̀ sí tó jọ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní tazawwaju alwadudu alwadud. Ànábì ní ẹ fẹ́ nínú àwọn obìnrin alwaludu, àwọn tí ó mọ bímọ, àbí àwọn tí ó mọ bímọ dáadáa, ó mọ bímọ gan fún yín. Alwadudu, tẹ́ nífẹ̀ẹ́ wọn táwọn náà nífẹ̀ẹ́ yín. Fa inni mukathirun bikumul umama yawmal qiyamah. Gbogbo àdọ́jà qiyamah máa fi yín yangàn pé àwọn alápọ̀jù.
Ìyẹn ni mùsùlùmí àìfi ṣe family cut off. Ẹ̀rí fàlàsọmọ bíbí àìṣe iṣẹ́ ìlànà Ìsìlámù ká fàlàsọmọ bíbí. Mi ní bí ju méjì lọ, mi ní bí ju mẹ́ta lọ, kí ló dé? Sálàrí mi ní à tí wọ́n lọ gbọ́ra rẹ ni. Àyè fàlàsọmọ bíbí, àmọ́ a lè fètò sí ìtẹ́sí Islam gbé wá nìyí, family planning. Kódà bẹ́ẹ̀ bá ká lọ Kùránì yóò family planning níbẹ̀, ṣùgbọ́n fàlà sọmọ bíbí ẹ̀sìn Islam support rẹ̀. Àwọn tó máa ń polongo rẹ̀ káàkiri táàmọ̀ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn hospital wa láwùjọ, ó máa bá wa nílé, màmá ẹ ṣe family planning o, bàbá ẹ ṣe family planning. Tí wọ́n ń pò wá sí family planning kan náà ń pè family cut off ni, ìfàlà sọmọ bíbí ni. Àmì ìrẹsì bí mẹ́ta náà ni, ah, ó tó, ó tó, ó tó, ah, ó tó, ó tó, ọmọ bẹ̀rẹ̀ oṣù bẹ̀rẹ̀ lórí mélòó? Mẹ́ta. Ah, ẹ má dá wọn lóhùn o, ẹ má dá wọn lóhùn o. Abẹ́lọ́wọ́ bá kọ́lọ́ káwọn ọmọ wa kó wọ́n yẹ kó wọ́n yanjú. Ewu lámọ̀ tó yàn tó yanjú náà ọmọ wa. Ẹ jẹ́ á bímọ dáadáa, ká sì bẹ̀ Ọlọ́run, ká kú fún ìjọsìn Ọlọ́run. Àwọn akúkọ́ là ń bọ́ wọn, àwọn kọ́ là ń ṣàmójútó wọn, Ọlọ́run ló ń bọ́ wọn, Ọlọ́run ló ń ṣàmójútó gbogbo wa. Ọlọ́run ní nahnu narzuqukum wa iyyahum. Ọlọ́run ní ẹ̀yin òbí àtàwọn ọmọ, òun Ọlọ́run bá lòun ṣe jẹ fún kálukú wa. Bẹ́ẹ̀ yóò bá plan ipò ó fẹ́ create space, ó fẹ́ fi ààlà, yẹn ní àlàfo sáàrin ọmọ sọ́mọ, kò sí láì fi níbẹ̀. Ọlọ́run bá náà sọ fún Al-Qur'an Al-Karim, tàbá lọ ní Suratul Baqara, á padà débẹ̀ táàmà aláyé wá lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀rí Ọlọ́ni wal walidatu, ọlọ́ni ẹ̀rí àwọn obìnrin tí wọ́n bímọ, yurdi'na awladahunna, wọ́n mọ̀ fún àwọn ọmọ wọn ní ọyàn, wọ́n mọ̀ tọ́ ṣe, wọ́n mọ̀ wíìnì wọn. Ẹ̀rí hawlayni kamilayni, ọdún méjì, ọdún méjì, liman arada an yutimma ar-rida'a, fẹ́ni tó bá fẹ́ pè nínú wọn, dandan kọ́ ni kó jẹ́ ọdún méjì. Ẹ̀sìn tó fi ọdún méjì lẹ̀, àbọ́dún àbí ọdún kan láti ẹ̀bá wá fílẹ̀ ni, ṣé àti space and space náà nù, tó túnmọ̀ sí pé bẹ́ẹ̀ bá fẹ́ fílẹ̀ jù bẹ́ẹ̀ lọ kò sí láìfi. Bá máa fọdún mẹ́ta lẹ̀, ọdún mẹ́rin lẹ̀, ọdún márùn-ún lẹ̀, pé ok, ọmọ mi o, àwọn ọmọ tí mo bí o, ọdún márùn-ún wà láàrin wọn o, ẹ̀sìn ò tako eléyìí. Eléyìí náà pè ní family planning nínú tẹ̀sìn. Tanzim náà pẹ̀lẹ́ tanzimu nasli, tanzimu nasli ẹ̀sìn ò tako. Ṣùgbọ́n family cut off táàpẹ̀ ní tahdidu nasli, ìfẹ́ táwọn èèyàn ń pè ní fètò sọmọ bíbí, wọ́n á ní kẹ má bí ju mẹ́ta lọ, kẹ má bí ju mẹ́rin lọ. Kódà àwọn countries míì láwọn ìlú míì lágbàńlá ayé, ó tiẹ̀ ti di òfin ìlú, wọ́n á ní aráàlú kò lẹ́tọ̀ọ́ jọ wọn méjì lọ. Tó bá fi lè bí ju méjì lọ, tó bá fi lè bẹ́yọ̀ kan lé, ọmọ àlè ni wọ́n kà fún, kì í ṣe ọmọ ìjọba. Kódà láwọn ìlú míì bí Japan, bí China, ogun ni bẹ́ẹ̀ bá fi lè dánwò. Ìsìn díẹ̀ làwọn China ẹ̀ṣẹ̀ ń rí bí lẹ̀lẹ́lẹ̀ díẹ̀ pé kó rọ́gọ̀, kó rọ́gọ̀. Eléyìí tako òfin Ọlọ́run. So ìlànà tí Fìràwọ́nà tó ń lò ní jọ́wọ́n àná, tó fi ń díìlì pẹ̀lú àwọn ọmọ Bani Israẹla, tó ń pa àwọn ọkùnrin wọn, tó ń fi obìnrin sílẹ̀. Kí láǹfààní obìnrin tó ń fi sílẹ̀ ń jẹ mọ́? Nígbà tó ń pa àwọn ọkùnrin, wọ́n ń fobìnrin sílẹ̀. Ẹni máa ń pa ọkùnrin tó ń fobìnrin sílẹ̀, ẹni yẹn ti fàlà sí ìbímọ. A nílé ìbímọ mọ́. Bẹ́ẹ̀ náà lẹ́ni tó ń pa obìnrin tó ń fọkùnrin sílẹ̀, kí láǹfààní ọkùnrin? Ẹ̀jọ́ fún mi, kí láǹfààní ọkùnrin? Bátàkùnrin ń bẹ, àwọn ọkùnrin kan wà ní àníyàwó. À ilé ayé parẹ́. Ṣùgbọ́n tí Fíráúnà tó ń lò ní jọ́wọ́n àná tó fi ń dìgbà láǹfààní Ìsìráyílà, àwọn ẹlòmíì náà ń lò bẹ́ẹ̀ nínú àwọn ìlú. Ẹ̀rí kí ló sì mú wọn tó fi máa ṣe lé? Wọ́n páyà òṣì, wọ́n páyà jẹ ẹ̀mú nínú àwọn ọ̀daràn táwọn èèyàn tó máa ń ka ọ̀rọ̀ wọn. Orí ọ̀rọ̀ nínú àwọn oníròrí, wọ́n á ní ìjẹ ìmú, wọ́n ní bọ́mọdé ènìyàn bá pọ̀ lé ayé, àrísìkí ó tàn. Wọ́n lárísìkí ó tàn. Ṣọ́rọ̀ lélẹ́ àbísọ lẹ́nu? Eléyìí sọ̀rọ̀. Bó ṣe lẹ̀ ká pọ̀ tó, àrísìkí ó lè tán. Nigeria is above 170 million ní Nigeria.
Above that. Bó ṣe wá rí yìí náà, lóòótọ́ àríjẹ́ àìrí mu ní táà ń fẹ́ kò sí tà lọ́wọ́ tó ṣe kò sá rísìkí ni, àrísìkí mẹ́, ṣùgbọ́n ọwọ́ àwọn èèyàn kan lọ́rọ̀ sí ni. Nígbà tí rẹ́ nìkan tó ń kó 200 billion ó nìkan lówó Nàìjíríà, tẹ́nìkan ra mọ́tò kan 255 million nínú owó Nàìjíríà láìṣe owó ṣẹ́ rẹ̀. Ẹ wá ní ẹni tó fà ní pé a ti pọ̀jù, àpọ̀jù kọ́ o, àti ìtò ọrọ̀ tí Nàìjíríà ní ó lè gbọ́ bùkátà sí population Nàìjíríà times 2, kódà jù bẹ́ẹ̀ lọ. So problem òun kọ́ ni population. Population lè ẹ́bà jẹ́ problem láìláì abadan. Ọlọ́run ni wà fi sàmá rizqukum. Ọlọ́run ní sánmà, ṣìbí àrísìkì yìí bẹ lókè sánmà tọ́lọ́ sí ọlọ́dọ̀ fún wa káwọn nǹkan táwọn jáde nínú ilẹ̀ lórí ìrànà àwọn natural resources táa ní. Kí ló fà á? Níta àkóra wa sí ni, níta àkóra wa sí ni. Ẹwà rẹ̀ lè mìíràn tó lówó fún ara rẹ̀ náà ni òun ló kọ́lé ní VI àbí ní Àbújá, ara a ní plot of land, yóò wà kọ́lé síbẹ̀. Tọ́ tábàtí ẹ̀gbọ́n pé àwọn tálíkà tó ń bẹ lámùkòkò, kò yẹ kí wọ́n bímọ tó pọ̀, kò yẹ kí wọ́n bímọ márùn-ún, ọmọ 10, torí pé ẹni wọn lówó, yàrá kan náà ń gbé. Tàbátí ẹ̀sọ́ bẹ́ẹ̀ pàtàkì gbọ́rọ̀ sí ilẹ̀ nù. Ẹ̀yin tẹ́ wá jẹ́ lówó, tẹ́ wá ní plot kan, plot méjì, tẹ́ wá fi kọ́lé, nígbà táwá délé yín tá tẹ́ bẹ́ẹ̀dì gbẹ́rẹ́gbẹ́ta tákọ̀ báyìí, ẹ̀rí abárí orí ọlọ́dẹ gẹ́ẹ̀tì máa ló jáde sí wa. Ẹ̀yin tẹ́ ń dénúlé wọ ọkọ, ìyàwó, ọmọ kan, ọmọ kan ìyẹn ni ọmọ àfìdíbí kan àti ọmọ àfẹnubí kan, ajá. Àwọn tẹ́mọ̀ bá ń lé lórí plọ́tì kan, bàbá, ọkọ, ìyàwó, ọmọ kan, alòmíbíà méjì, ẹwà rájá. Kí ló dé táàṣì géètì yín táwọn ọmọ yóò pọ̀ tí wọ́n ṣùrùbọ̀ wá? Ẹ̀sìn lówó ẹ̀ náà ni. Ẹgbẹ́ lówó máa bí ọmọ bí 50, 100, torí wọ́n lówó àti bí. Nígbà tí yà ní 2 billion, $2 billion, kí lẹ́bẹ̀ ó ṣe? Ó náà máa pẹ̀rẹ̀ ẹ̀fẹ̀ sọmọ bíbí àwòkè táà bá tó bá ní káà fẹ́ sọmọ bíbí wọ́n kọ́. Ó yẹ kó ní ọmọ tẹ́ sí pé ọmọ rẹ̀ gan fẹ́ wọ local government gan. Ìbówó ló sọ? Ibi láti rí pé kò sí súnnà tó ṣe jíà, ìlànà tí ìlànà aburú tí Fìràwọ́nà tó làkalẹ̀ níjọ́, òórùn rẹ̀ sì bẹ lára àwọn èèyàn níbi ìmọ̀ gbógun ti ìlànà tọlọ́run. Wọ́n máa sọ fún wọn yí pé rárá, iye báyìí ní ẹbí ó kẹtẹ̀ má bímọ mọ́, ẹ má bímọ fún bàbá yìí, ẹ má ṣe bá àti ẹ má bímọ rárá rárá, láì ṣe yí pé bóyá fún bóyá dókítà ló sọ pé ókè o, fún àlàáfíà ẹni yẹn o, bí ẹni yìí àti bímọ ìmọ̀ ní lára, kò sí yẹn. Gbogbo aláti tako Fìràwọ́nà, atakò Fìràwọ́nà ni, ṣùgbọ́n tí Fìràwọ́nà ṣe tọ́nà fi bínú sí àwọn náà ṣe rú ẹ̀. Ọlọ́ni wà fi dhalikum bala'un min rabbikum azim. Ọlọ́ni tí Fìràwọ́nà tó ń fi ojú àwọn Bani Isra'ila ṣe ní ọjọ́ yìí, ní ìgbà yìí, àdánwò ńlá ni láti ọ̀dọ̀ Ọlọ́run. Ajá sí wípé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala a máa fi ara wa fi dára wò. Ọlọ́run máa fi èèyàn kó fi ṣe àdánwò fún èèyàn, a máa fi àwọn olórí wa kó fi wọ́n ṣe àdánwò fún wa. Ẹ̀rí irú ẹ̀ là ń lò ní Nàìjíríà yìí, aláwọn olórí wọ́n mọ̀ rán tàkó wọn, wọ́n ní rántí wọn. Àmọ́ ká má gbàgbé, ká má tàkó ní Yorùbá láàrínkún bá a ṣe rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ làwọn olórí wa ṣe rí. Tá a bá dá sọ́lọ́run, àwọn olórí wo dá sí wa. Tá a bá dá sọ́lọ́run, olórí wo ní dá sí wa. Àdéhùn Ọlọ́run bá nìyẹn. Tá bá fi lè dá sọ́lọ́run, tá a kò fi Ọlọ́run bá mọ́, ṣebí nínú wa náà ni ó dìde ní lórí. A lè mú lórí nílùú Ghana. Èyí gbọ́ rí ni ọlọ́mọ Ghana kan ló wá jẹ́ president Nàìjíríà yìí. Ní mo ló fẹ́ jẹ́? Àbí wọ́n ti ajá àlùjọ̀nú kan ní president Nàìjíríà kò rọ́gbọ̀n. So olórí wa aráàlú wa yìí náà, ara wa náà ni ó ti dìde. Tó bá bá ṣe wá rí bẹ́ẹ̀ lórí wa ṣe rí. À ń pariwo change, à ń pariwo balance, à ń tanra wa jẹ ní o. Àgbàtà bá tó pa òfin Ọlọ́run ọba mọ́, táà bá pa òfin Ọlọ́run ọba mọ́, Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala yóò mọ̀ fi àwọn olórí wa, yóò mọ̀ fi dán wa wò.
Wọ́n mọ̀ fara ní wá irú ẹ̀ lè tá ní ìlú wa yìí. Kọlọ́mà Allah subhanahu wa ta'ala kó ṣàlékún orí fún kálukú wa, àrísìkí wa kọ́lọ̀ kó lékún, kọ́lọ̀ kó má fara ní wá, kó bá tún àwùjọ wa ṣe. La ilaha illallah wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Assalamu alaikum wa rahmatullah. No, sẹ́wọ́n ní ìbéèrè. 1, 2, 3. Wọ́n ní ìbéèrè ní pé wọ́n lá máa wà ní ìhòhò ní ọjọ́ gbéǹde, ṣé kò ní sí aṣọ rárá ni? Bẹ́ẹ̀ ni, Yorùbá tọ́nà wọ́n fi gbé wa dìde. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní innakum satuhsharun, ọlọ́nà ó gbé wa dìde hufatan, a ní wọ bàtà, uratan, a wà ní ìhòhò gúrúlá, bẹ́ẹ̀ sì ni wọ́n ní sí tàbẹ́ fún wa. Tó kí kò ní pẹ́ sígbà náà Ọlọ́run ó daṣọ bò wá, ṣùgbọ́n lọ́wọ́ bẹ̀rẹ̀ á dìde ní ìhòhò, gbogbo a máa dìde. Tó fi pé jẹ́ náà. Number two. Number two. Okay, no. Àwọn tó bẹ̀rẹ̀. Obìnrin tí ó ń kírun pẹ̀lú aṣọ tí ó ń ṣò ìhòhò obìnrin tó máa nírun àbí òní nírun? Obìnrin tó máa ń kírun pẹ̀lú aṣọ tí ó ń ṣò ìhòhò rẹ̀ kò ní nírun, torí pé nínú májẹ̀mú ìrun òun náà ní kí á bo ìhòhò tó ti yé, ká bo ìhòhò. Tó bá yẹ pé tó bá ń sílẹ̀ lára ẹ̀ nǹkan díẹ̀ díẹ̀ ni, ó sì lè nírun pẹ̀lẹ́ṣẹ̀. Mọ́ tó bá fi di pé aṣọ gbogbo inú rẹ̀ báyìí ló hàn síta, tó sì lóhun wọṣọ, irú obìnrin bẹ́ẹ̀ kò nírun. Tá bá sì mọ obìnrin bẹ́ẹ̀, ká ṣe wá sí fún dáadáa. Torí wọn lànà bí ròyìn pé nìsáwó àwọn obìnrin kan kàṣíyátún kàṣíyátún, wọ́n wọṣọ, àríyátún, ṣùgbọ́n ìhòhò ni wọ́n rí káàkiri. So irú obìnrin bẹ́ẹ̀ aláìwọṣọ ni, ẹni tó wọṣọ bí aláìwọṣọ ni. So ká má ti sọ pé ọ̀rọ̀ ìrun náà. Náà ìtí àgbàlú ìkọ̀ ní pé tó bá ti jálù kìyàmọ̀, bàbá ó gba ọ̀tún, ìyá ó gba òsì, ó ní pé wọn ò ní mọ́ra wọn, wọn ò ní mara wọn. Yorùbá la sọ láàrin kìí bó ó ń lọ sí ibìkan, àti pé ọkọ àti ìyàwó mọ́ ń pàdé ara wọn, kọ́ bára wọn sọ̀rọ̀, kọ́ bá wọn dámọ̀ràn, kò ní sí yẹn rárá. Tó dé sí ọkọ mi gbà mí, kò sí yẹn, ìyàwó mi là mí, kò sí yẹn. Tó ní kálukú tó bára rẹ̀ níbẹ̀ tó ti kò ní fún ní kálukú láǹfààní pé kí wọ́n láǹfààní àti mara wọn, kò sáǹfààní rárá. Tó ṣe náà. Náà tóòrùn bá wálẹ̀ tí ò dédé bí máìlì kan lọ, ṣáwọn mùsùlùmí nìkan ni òòrùn yóò ní lára ní àbí gbogbo èèyàn? Àwọn èèyàn tí òòrùn yóò ní lára, òun ni àwọn èèyàn tí a ń sẹ́nà tó júwe fún wa. Ó dárúkọ mẹ́wàá fún wa níbòmí nínú wọn. Òun ni ìmáàmù tó máa ń ṣe déédéé pẹ̀lú àwọn jàmá, àbí olórí ìlú tó pé òfin Ọlọ́run bá lé àwọn jàmá, àwọn aráàlú lórí. Bákan náà àti ọmọdé ọkùnrin tó dá sí pé obìnrin kan pè kó bóun ṣe ṣìnà, obìnrin yẹn dẹ̀ ní ẹwà, ó dẹ̀ tún ní ọrọ̀, ó nípò, ẹni a ní ara ọ̀, mo bẹ̀rù Ọlọ́run. Bákan náà àti èèyàn méjì tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn torí tọlọ́run, tó ti wọ́n má dẹ̀ bára wọn jà rí, Wọ́n bára wọn jà torí tọ́lọ́run. Ó ṣe tọ́lọ́run la fi nífẹ̀ẹ́, ó ṣe tọ́lọ́run bá mọ́ ànífẹ́ ara mọ́. So àwọn èèyàn nínú àwọn tó dá sí pé wọ́n máa bẹ ní abẹ́ ìbòjì àràṣí Ọlọ́run bá ní. Tó bá dìgbà yẹn, àwọn mọ̀lẹ́kà Ọlọ́run máa wà lórí àràṣí ẹ̀, àwọn mọ̀lẹ́kà máa gbé Ọlọ́run bá wá, á wà lórí àràṣí ẹ̀. So pọ̀pọ̀ àràṣí ẹ̀ òkú àràṣí yẹn tó ti mẹ́jọ ni. So abẹ́ àràṣí yẹn ó máa bí abẹ́ ìbòjì máa wà ń bẹ̀, àwọn tàà sọ ẹni máa kó sábẹ́ tó ti. So àwọn tí ó rìn máa ní lára, mùsùlùmí á wà nínú wọn, kèfèrí á wà nínú wọn. Bí ẹ̀ṣẹ̀ yẹn bá ṣe tó lórí ẹ̀ṣẹ̀ máa ní lára sí. Ẹ̀ tó bá jẹ́ mùsùlùmí tó lẹ́ṣẹ̀ lọ́rùn, òun ẹ̀ máa ní lára, ó máa làágùn. Ẹlòmí aláàgùn, àágùn ààbò ààbò ní kókósẹ̀, ẹlòmí ojúgun, ẹlòmí ìgbà, ẹlòmí ibi, ẹlòmí àágùn ó máa overwhelm, ó máa bò mọ́lẹ̀ tó ti. So àti mùsùlùmí àti kèfèrí, òun ni òun ẹ̀ máa ní lára. Àfi àwọn èèyàn tá a sọ yìí nìkan náà. Ẹni tó bá pèrún ládàá ló wà fún? Ẹni tó bá fi lè pèrún ládàá tó wà fún ní pé gbogbo nǹkan tó bá gbọ́, gbogbo nǹkan, àlùjànnú ni, igi ni, òkúta ni, tó bá gbọ́ tẹ́ni yẹn pé wọ́n á máa jẹ́rìí, wọ́n máa jẹ́rìí gbé ẹni yẹn lálẹ́ kìyámọ̀ wípé ẹni yìí ó ṣiṣẹ́ olóore, wọ́n máa jẹ́rìí gbé lálẹ́ kìyámọ̀. Ẹni ẹlẹ́ẹ̀kejì, tí èèyàn bá jẹ́ tó máa ń pèrún gan lọ́pọ̀lọpọ̀, nínú àwọn tí ọrùn wọn máa gùn lálẹ́ kìyámọ̀ tó ti àwọn afáàmì ṣàlàyé pé nínú àwọn tí wọ́n wà ní ààyè tó ga, tó dá sí pé ẹnì kan ò rí náà ọrùn kó tó rí wọn, àyàn máa rí wọn gbogbo bó ṣe gbogbo mẹ́rin ẹ̀kọ́ pọ̀ tó wọ́n ní pamọ́ tó ti. Ṣùgbọ́n ẹni tí ó pèrún tí ó gba olùládàbẹ̀, iṣẹ́ tí ó mọ̀rún pé o, àbẹ́ni tó mọ̀ pé tó tún fi àdádálẹ̀ sí tó ti tó fẹ́ pèrún pé ní ẹ̀mfẹ́ dàníyàn náà wẹ́tù a ní wà dínà ìsọ̀láti magribi lillahi ta'ala, ẹ̀rẹ́ tó bá ti ṣe yẹn rárá, ẹni tó pèrún gẹ́lẹ́ bá náà bí ṣe júwe àti bó ṣe tọ́ka fún wa. Ẹgbà ẹni mú Abdullahi gbà. Ó sì bẹ̀rẹ̀ ọ̀ ó pẹ́ dé ó yá. So dákẹ́ ẹ̀mọ́ sí family planning, ó lá ṣàlàyé nínú wáàsí. Family planning ó ní pé kéèyàn planning family, ok, ọmọ tí màmá bí, màmá fi ọdún mẹ́ta mẹ́ta sáàrin wọn, ọdún méjì méjì sáàrin wọn, mẹ́rin mẹ́rin, márùn márùn sáàrin wọn. Ìyẹn Islam tako yẹn tó ti yé. Ṣùgbọ́n tẹ́sí Islam tako ní wípé a sọ pé àní bímọ ju méjì lọ, mi ní bí ju ẹyọ kan lọ tó ti yé, àbí mi tiẹ̀ ní bí rárá, àbí mi ní bí ju márùn lọ, márùn nìkan náà ní fẹ́ bíbí, lẹ́yìn márùn ẹ̀mí ní bímọ rárá. A wá mú wọn kí wọ́n lọ ṣe, kí wọ́n lọ gbé àwọn ìgbésẹ̀ kan léyìí tó máa affect ìbímọ wọn, ṣe ti tó fún àfáà láti lè bímọ mọ́. Irú eléyìí haramu ni mùsùlùmí ò kì í ṣe. So family cut off ó ní ẹni family planning. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.